Ìdààmú òfò wàhálà lọ́dún tuntun.
Ọlọ́run àwa ò fẹ́.
Ìdààmú òfò wàhálà lọ́dún tuntun.
Ọlọ́run àwa ò fẹ́.
Ọdún ń lọ sópin, Ọlọ́run àṣẹ̀dá ọba mímọ́ wá sọ wá nínú ogun iná, ogun omi ń gbéni lọ, ogun ajínigbé lójú ọ̀nà gbogbo, ogun jàǹbá mọ́tò lérò nà. Ọlọ́run ọba àjíkí, ọba àjíkẹ́, ọba ojú tó lé ó tó ko, ọba tí ń gbọ́ gbogbo àdúrà ọmọ ẹ̀dá pátápátá, àwa ké pè ọ́, dákun wá gbàdúrà wa lórí ohun gbogbo tá a bá ń tọrọ. Àdúrà òpin ọdún rèé o, Olúwa bó ṣe ń gbọ́mọ bá wa gbà bẹ́ẹ̀. Ọdún ń lọ sópin, ẹ̀mí wa má ṣe jẹ́ òpin. Ohun rere tí ń bẹ lọ́wọ́ wa bá wa sọ́dì lọ́pọ̀lọpọ̀ nínú ọdún tí ń bọ̀ yìí. Olúwa ìwọ là ń ké sí. Gbogbo aburú tí bá ń bẹ nínú ọ̀dẹ̀ wa, Olúwa jẹ́ ọmọ bọ́dún lọ. Ikú ọmọ, ikú aya, ikú ọkọ, ọ̀rọ̀ àjòkòdé, ó ṣòwò kò mówó délé, ó ń sùn lábẹ́ gádà káàkiri. Gbogbo ẹni tí bá ń ṣẹlẹ̀ sí, Olúwa jọ̀ọ́ dohun àfìsẹ́yìn. Ọlọ́run ooo, gbogbo ohun rere tá a lé lọ́dún yìí tọ́wọ́ wa ò tó, ọdún tí ń bọ̀ Olúwa jọ̀ọ́ tẹ̀ wá lọ́wọ́. Ẹni tí ń wáṣẹ́, ẹni tó fẹ́ kọ́lé, ẹni tó fẹ́ rọkọ̀, ẹni tí ń wọ́mọ, ẹni tí ń pòǹgbẹ ìgbéyàwó, adániwáyé dákun ṣe fún wọn. Gbogbo ẹni tí ń bẹ nílé ìwòsàn pátá, fún wọn nílera. Gbogbo ẹni tí ń bẹ nínú àhámọ́, Olúwa bá wa tú wọn sílẹ̀ lọ́gbẹ́ ẹ̀wọ̀n. Olódùmarè, àdúrà ọdún tuntun ni mo fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ mi Ìkòyí lọ́wọ́lọ́wọ́. Má ṣe jẹ́ báwọn kígbe kòsíkòsí mọ́. Olúwa jẹ́ ká lè máa sọ pọ́dún èyí dùn jọdún tó lọ lọ. Olódùmarè jọ̀ọ́ má ṣe fi wá kalẹ̀ sínú ìyà. Olúwa Olódùmarè, ẹ̀rú ẹgbẹ́ ṣíṣe yọ kúrò nínú kádàrá èmi pẹ̀lú àwọn olólùfẹ́ mi Ìkòyí pátápátá. Ṣé wá lẹ́ni tí ó máa rówó pè rán níṣẹ́? Gbogbo ẹni ó fẹ́ rán sí wa gẹ́gẹ́ bí olóore, Olúwa dákun tètè ṣe wọ́n lóore. Bólóore wa bá rí wa nítọ̀sán tòru, Olúwa jọ̀ọ́ dá wa mọ̀ lérò náà. Ọlọ́run Olódùmarè, má ṣe jẹ́ àtọrọ jẹ, má ṣe jẹ́ àtọrọ mu. Ibi ẹgbẹ́ wa bá ti ń náwó, má ṣe jẹ́ báwọn ná tìjú lọ́dún tuntun. Ikú òjijì, òfò, ìdààmú, kọ́ mọ́ fi lé àwa ṣe bùgbé mọ́. Gbogbo ogun ayé wa tó ti ṣẹ́ lọ́dún tó lọ, dákun má ṣe jẹ́ ó gbérí mọ́ lọ́dún tuntun. Ọlọ́run ìwọ là ń ké sí, máa bá wa fòǹtẹ̀lù bẹ́ẹ̀. Olódùmarè ooo, ọwọ́ tá a tẹ́ kalẹ̀ níwájú rẹ Olúwa, má ṣe jẹ́ káwọ́ náà padà lófìfo. Olúwa dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá pátápátá. Ọdún tí ń lọ, Olúwa má ṣe jẹ́ abọ́dún lọ. Oṣù bàbàbà tí kẹ́yìn ọdún rèé o, má ṣe jẹ́ àdẹni àdìmẹ́rù. Ọlọ́run Olódùmarè, ọdún tuntun tí ń bọ̀ yìí jẹ́ yọ rántí wa sí rere. Ìwọ̀nba tó kù kọ́dún yìí ọ́ tán, má ṣe jẹ́ wọn kí wa kú rọ́jú o nínú ilé wa. Gbogbo aburú tí ń bẹ nínú oṣù bàbàbà kọ́ má ṣe jẹ́ tiwa. Gbogbo ayé ẹ sọ́dàdúà. Ọlọ́run Olódùmarè, ọdún tí ń bọ̀ yìí jẹ́ yóò kí wa kú oríire. Ire owó, ire ọmọ, ire àlàáfíà, àìkú baálé ọrọ̀ tí mọ́jọ́ pẹ́, ire ńlá wò dami ẹnu. Oore báwo ló ti ṣe tó fi níláárí lọ́dún tuntun? Oore tí múni jó láìrí lù, oore àwòkọ́ hà fáwọn ẹlẹ́gẹ̀ẹ́yàn ní kọ̀rọ̀. Ọlọ́run Olódùmarè, àtòfò àtàrùn kọ́mọ gbénú gbẹ́wò wá rere. Lẹ́tà ọ̀fọ̀ ò ní jẹ́ tiwa, ìjàmbá ọkọ̀ náà ò ní jẹ́ tiwa. Ó jáde nílé kò padà wálé mọ́, kò ní jẹ́ tiwa. Ó ṣiṣẹ́ bí erin, ó wá ń jẹ̀jẹ̀ ìlírí, kò ní jẹ́ tiwa. Ìbànújẹ́ tí lére dànù lọ́ọ̀dẹ́ ni kọ́mọ ṣe yálé wa. Ogun rùkú wọlé rùkú jáde kò ní jẹ́ tèmi àti yín o. Gbogbo ayé ẹ sàmí ẹ̀. Àmín o. A kì í ṣe mọ̀ tí wọ́n bá béèrè wípé ta ló kọrin ewì àdúrà ọdún tuntun, ẹ wí fún wọn pé mi Ọlálékan Oníkòyí àdìílẹ̀dógún ni kóńkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ